Gbogbo ẹ̀yin olólùfẹ́ Freedom TV, ètò kan tún ti lálẹ́ wù nílé iṣẹ́ yìí. Òdòdó Ẹ̀yẹ la pè é. Òdòdó Ẹ̀yẹ, Òdòdó Ẹ̀yẹ, ètò tá a gbé kalẹ̀ láti máa kọ́ni lọ́gbọ́n, lani lọ́yẹ̀. Abala méjì lètò Òdòdó Ẹ̀yẹ pín sí. Ìmọ̀ ẹ̀rọ làkọ́kọ́, níbi tá a ti máa sọ̀rọ̀ nípa àwọn onímọ̀ ẹ̀rọ tó ṣe àgbékalẹ̀ àwọn ohun amáyédẹrùn bíi ọkọ̀ ojú òfurufú, ẹ̀rọ móhùnmáwòrán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò la pè ní Jẹ́ Ká Jọ Sọ. Abala yìí láti máa gbàlejò, tá a sì máa sọ̀rọ̀ nípa àwọn òdòdó ẹ̀yẹ wa àti ẹ̀tọ́ àwọn ọmọdé àtàwọn ọmọbìnrin láwùjọ. Bákan náà la máa sọ̀rọ̀ lórí ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Òdòdó Ẹ̀yẹ, ètò akọ́ni nímọ̀kọ́ni lọ́gbọ́n. Ẹ pàdé Olúwatósìn Olúdáre, Àrólé Olódùmarè, ọmọ jẹ́jẹ́ awọ̀lúṣe bí ọba, lórí ètò ní gbogbo ọjọ́ Sátidé láàrin aago 6 sí 7 àṣálẹ́. Fóhunkóhun tàbí láti darapọ̀ mọ́ ètò Òdòdó Ẹ̀yẹ, ẹ pè Olúwatósìn Olúdáre sórí 08063148842, 08163148842. Òdòdó Ẹ̀yẹ wa ò ní rẹ̀ dànù. Ẹ̀já jọ máa gbádùn ètò Òdòdó Ẹ̀yẹ.